Nígbà yẹn.
Nígbà yẹn, and I was the co-coordinator.
Sí ààrẹ Ọbásanjọ́ ńgbà yẹn.
Yes, Adobe Obey was special.
Mò ń bọ̀ padà níbẹ̀ yẹn.
Mo dẹ̀ Mo dẹ̀, of course, mo dẹ̀ El-Rufai, Ribadu, gbogbo àwọn owó tí EFCC kọ́kọ́ lò láti fi ṣiṣẹ́, iṣẹ́ tiwa ló gbé owó yẹn wá fún wọn.
Ẹ ti bá Ọbásanjọ́ ṣiṣẹ́ nìyẹn.
Bí EFCC ṣe operate, àwọn la design yẹn.
Ok, ká tó lọ kúrò gan ní gbogbo ibi tẹ́ ẹ dé, ibi tẹ́ ẹ dé gan ni ọ̀rọ̀ ń lọ. Ṣùgbọ́n kọ́rọ̀ tó débẹ̀, kí ni ìṣòro Nàìjíríà gan? Torí pé ẹni tí ò bá ṣe nǹkan ló sọ ìṣòro orílẹ̀-èdè yẹn.
Mo ti sọ tẹ́lẹ̀ Nínú tí ẹ bá fẹ́ wọn ìṣòro ìlú kọ̀ọ̀kan, ẹ lọ wo ìgbésí ayé àwọn tó bá kéré jù, tó bá vulnerable jù. Ẹ wo ìgbésí ayé ọmọdé, ẹ dẹ̀ wo ìgbésí ayé àwọn obìnrin. Ṣẹ́rí, ìlúkìlú tí ò bá ní àlàáfíà fọmọdé kò lè láàfíà àlàáfíà ẹ̀fẹ́ anybody. Èèyàn la fi ń wo bóyá ìlú dára, kì í ṣe mọ́tò tó wà ní títì, kì í ṣe aeroplane tó wà ní atẹ́gùn.
Àwa náà rí i pé ìlú ọ̀dà, títì ọ̀dà, omi ò sí, òǹkàlùkù ló ń ṣèjọba ara ẹ̀, torí pé tó ọ̀bá ara jẹnẹrétọ̀ lé kò sí ná. Tó bá fún ẹ wákàtí 2 lóru kó máa sọ pẹ́ ni. Ṣùgbọ́n kí ni ìṣòro àwọn èèyàn wa tó jẹ́ adarí tó fi jẹ́ wípé pẹ̀lú òbítíbitì ọrọ̀ tí ń bẹ lábẹ́ ẹlẹ̀ tí à ń wà jáde, tí owó yìí ò fi hàn lára àwọn aráàlú? Kí ni problem wa ní tí mò ń béèrè nìyẹn.
Yorùbá ní awọ fẹ́lẹ́ ò jẹ́ ká mẹ́nu inú anybody, awọ fẹ́lẹ́ bonú. Ṣẹ́rí, èmi gbàgbọ́ wípé ọkọ̀ tọ́pọ̀lọpọ̀ máa ń lọ sínú ìjọba, ọkọ̀ tó fi ń gbé lọ, iṣẹ́ tó fẹ́ lọ ṣe níbẹ̀, ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ẹlẹ́dàá ni gbogbo wa, a lè rí nǹkan tó wà ní ọkọ̀. The second thing tó tún cover gbogbo wa ni wípé, ṣẹ́rí, ẹ̀yà kú ní Nàìjíríà, oríṣiríṣi ẹ̀yà ló wà ní Nàìjíríà. Ó dàbẹ̀ pé ẹni tí ò bá mọ nǹkan tó láàrin ẹ̀yà, ẹni tó bá ń ṣojú ṣáájú kò lè tó Nàìjíríà. Then ṣé mọ̀ pé Nàìjíríà gbòòrò àpọ̀, ẹni tí ò bá mọ bọ́n ṣe máa manage èrò tó pọ̀, ẹlòmíì wà, ọgbọ́n ẹ̀ àti ìmọ̀ ẹ̀ ó kéré. Tó bá dẹ̀ fẹ́ tó gbogbo ìlú, ó máa gbogbo nǹkan tó jẹ́ mọ́ ìlú, ó máa simplify sí nǹkan tó ń mọ̀. Ṣẹ́rí, Nàìjíríà jẹ́ ìlú tó jẹ́ pé Ọlọ́run ti ṣe láǹfààní, Ọlọ́run ti pèsè oríṣiríṣi nǹkan fún wọn. As early as the 1960s, àwọn èèyàn ti ń sọ pé bí Nàìjíríà yìí o, àwọn máa ju Malaysia lọ o, wọ́n máa ju Singapore lọ o, torí oríṣiríṣi nǹkan tá a ní. Ṣùgbọ́n eléyìí tá a ní tó ṣe tá a bá rí jù, tó dẹ̀ pọ̀ jù, tó dẹ̀ sunwọ̀n jù, tọ́lọ́run dẹ̀ fún wa ní àwọn èèyàn, because the human resource is the biggest resource. Ṣẹ́rí, a máa ń ṣòfò nǹkan ní Nàìjíríà, a máa ń ṣòfò àkókò, à ń ṣòfò ẹ̀mí, à ń ṣòfò ilẹ̀, à ń ṣòfò owó.
Ká lọ rí mọ́lẹ̀.
Waste, wasting. You waste human beings, you waste human resources. Ẹnìkan tó kápẹ́ńtà máa lọ gbé síbi iṣẹ́ télọ̀, ẹnìkan tó jẹ́ pé aṣọ rírán ló tọ́ à lọ gbé sórí báǹkì. Ẹ wá rò pé báwo ni gbogbo ẹ ṣe máa ṣiṣẹ́ when you put the wrong people in the wrong places.
Ẹ ṣe, ibi tẹ́ ẹ dé yẹn gan-an ni láti máa sọ nípa ìṣàkóso Ọbásanjọ́, ìṣàkóso Jonathan, ìṣàkóso Buhari. Kí ló wrong pẹ̀lú ìṣàkóso wọn tó fi jẹ́ pé wọn ò ní result tó yẹ kán ní? Ẹja dójú ọjà, tá a bá ti padà ká tó wá bọ́ sọ́dọ̀ tìyín gangan.
Ok, ẹ ṣe.
Attend the vigil with the theme, "I am not ready to die." Jésù Kristi ló sọ wípé èmi kọ́ ẹni kú kan wá gbàgbára tó lò fi jẹun tọ́lọ̀ ní kò jẹ́ lókè pẹ̀. Níṣòro èmi ò ṣetán kú lálẹ́ àlàmísì ọjọ́bọ̀ yìí lórí ilẹ̀ agbára àjíǹde ní with God lẹ́yìn ilé epo ilé òpó márùsẹ̀ challenge sí wo. Máa fi èmi ò ṣetán kú ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí tún ní o lálàmísì gbàbìlẹ̀ ó tí máa yàwó with God látago 8 alẹ́ lẹ́yìn ilé epo Doyin.
Sọ ní With God bus stop níwájú ilé epo Doyin, ẹ̀yìn ilé epo Doyin gangan ní With God kalẹ̀ sí Bàbí ní Challenge Wo Road Expressway nílẹ̀ Ìbàdàn.
Èmi ò ṣetán kú.
Ẹ̀yin.
Iṣẹ́ gbogbo ẹ̀mí yẹn lọ o. Ọ̀pọ̀ yẹn ti sọ owó di ọlọ́run wọn. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, owó sáà ni. Ìgbòkègbodò àti rówó kò fún ọ̀pọ̀ yẹn láàyè láti ṣàmójútó ìlera ara wọn tí wọ́n fi fara ní tara ń fẹ́. Bọ́rọ̀ yìí bá kàn ọ́, iléeṣẹ́ àṣefà ti sílẹ̀kùn àǹfààní ńlá kan sílẹ̀ gbaragada nílé iṣẹ́ wọn o. Àyẹ̀wò lera ọ̀fẹ́ ni o. Kò gbowó kò gbòbì. Ìrìn ló máa ná o. Wọ́n yìí lọ ṣàyẹ̀wò ara rẹ kó mọ bí àgọ́ ara rẹ kù sí lórí àwọn àrùn tó farasin lágọ̀ọ́ ara. Ọ̀fẹ́ ni o. Pẹ̀lú irinṣẹ́ ayẹrawò ìgbàlódé tí wọ́n ń lò níbẹ̀. Kò sí méjì kó má bàa fi òògùn orí fọ́ wọnú rírun ni o. Má gbàgbé ìwọ́délé iṣẹ́ wọn kó sọ ní sí ọ. Lẹ́yìn àyẹ̀wò, oògùn àṣìfà tó jẹ́ máa ti ń ṣe ọ́ lọ́ọ̀rà níbẹ̀. Àṣìfà honey paste, Ocabita, one herbal honey paste, àṣìfà black seed capsule, àṣìfà cinnamon capsule, àṣìfà fenugreek capsule. Ó ní tí kọ̀ọ̀kan wọn ṣiṣẹ́ fún nǹkan sí wọn nílé iṣẹ́ wọn. Lọ́pọ̀pọ̀nà àdé arẹ́rẹ́ ni o. Ilé ẹja ìsàlẹ̀ Ìjẹ̀bú area, ọjà bá Ìbàdàn. Tẹlifóònù 0066239808 tàbí 09051436210. Ní ayé tí ò látọwọ́dà pẹ̀lú oògùn àṣìfà. Àṣìfà Agi Limited ló ṣe. Tó o bá lò ó tó o ráyè padà lẹ́yìn ọjọ́ 3, lọ rí dókítà rẹ o.
If you're looking for a home away from home with all the space and conveniences, Fozzy Hotel is a very good place to be. Your experience starts from the cozy environment, smiling, cheerful receptionist at the front desk, and your comfort is cushioned by the ever willing to help staff. Affordable, comfortable rooms that are fully air conditioned, 24-hour standby generator, bar and lounge, and lots more. Fozzy means comfort. Fozzy Hotels Limited is located at Block 7, Plots 1, 2, 3, Adewumi Layout, off Akinyemi Way, adjacent Brecken Breast Cancer Center, Ring Road, Ibadan. You can contact us by calling these numbers 081 054 799 34 or 090 988 467 50. You can also email us at fozzyhotelsng@gmail.com. You can also get more information at info@fozzyhotels.com. Fozzy Hotel, a class of elegance and comfort.
Alájà ẹ bá rí ká ẹ máa káàbọ̀, ẹ ǹlẹ́ kúṣẹ́ ládá, ọlọ́wọ́ gbà lẹ́sìn.
Ẹ mọ̀ ṣeun, ẹ ṣeun o, àṣeun àwa nu bá mi bá mi.
Ẹ àmọ́ èyí ti yí o, ojú ìṣó pọ̀ o.
Ẹ gbọ́, ìyá jẹ́ àpọ̀, ìyá jẹ́ àpẹẹrẹ náà tá a bá lọ ni gbogbo tí ó wí fún ẹ lọ ni.
Kí ló dé? Ebi mo wí fún yín wípé tẹ̀sí bí ayé tẹ̀sí ló yẹ kẹ́ ẹ ṣe.
Tó ẹ dákun kúkú bọ́ àlàyé wa tẹ̀sí.
You fit fly ni o.
Èwo ani tí wọ́n ń jẹ́ you fit fly ní ìsìn tí ẹ tún gbé mi ìdè báyìí.
Ọ̀kan gbòógì ní You Fit Fly. Ibi wọ́n fọ̀rọ̀ sí lẹ́ẹ̀bà tẹ̀bá tí wàá fẹ́ ṣe hajj onírọ̀rùn tàbí umrah tí ọ̀yọ́ sẹ́lẹ̀. You Fit Fly pẹ̀lú àjọṣepọ̀ Obasa Travels ní ẹ bá rí Mẹ́kà. Ẹ lè sanwó díẹ̀díẹ̀. Gbogbo ẹgbẹ́ alásàlátù tó fẹsẹ̀ múlẹ̀ níjọ níjọ àti lẹ́gbẹ́lẹ́gbẹ́. Ẹ kàn sí wọn lónìí lólùléeṣẹ́ wọn, Success House, Block 8 plot 15, lẹ́bàá Animal Care, 7 Up Road, Olúyọ̀lé Main Estate, Ring Road, Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀
08025246725, 08025246725.
Website youfitfly.com. You Fit Fly, àlọ́bọ̀lọ́bà ní Mọ́kà tiwa.
Do you know that after 1960, Ibadan was the most populous city in the country?
Seriously?
Do you live or want to visit Ibadan? The right place to be is Horizon Suites and Multipurpose Hall.
The same Horizon?
Yes, same Horizon Suites and Multipurpose Hall, but now renovated to be a top-notch hotel and multipurpose hall where you will experience a home away from home with 24/7 electricity, classy and moderately affordable rooms with lovely air condition, television to watch your favorite channel, free internet facility with a huge broadband, free breakfast throughout your stay at Horizon Suites with maximum security guaranteed.
Wow, I need to be there.
For your ceremony, our huge capacity multipurpose hall will be put to use. Visit us today at number 1 Isaac Adeyemo Boladro Street, behind Nigerite Depot, 7 Up Road, off Ring Road, Oluyole Estate, Ibadan. 0817 229 8480. Horizon Suites and Multipurpose Hall, the crown jewel of hospitality.
The crown jewel of hospitality. Bó ṣe ń lọ.
Alpha.
Bó ṣe ń lọ.
Láti ojú ọjà, ẹ má bínú. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ lè máa wò wá ní ìkànnì ti Lágelú FM. Ẹ lọ sí orí ti ẹ̀rọ ti ayélukára ti Facebook. Ó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, live and direct. Lẹ́ máa máa wo studio wa, lẹ́ẹ̀dẹ̀ máa wo àlejò wa, ẹni tí ó fẹ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tó fẹ́ contest nígbà tí àsìkò bá tó. Kowa Party ò ní wọ́n ń sojú.
Ẹ jẹ́ kí n ṣe báyìí. Kí ni ó wrong pẹ̀lú ìṣàkóso Ọbásanjọ́ kó tó kan Jonathan, kó tó kan Buhari? Nítorí pé ẹni tí Jonathan tó jọ ṣèjọba kò pẹ́ ń bẹ̀. So bí ò dẹ̀ ṣe pẹ́ ń bẹ̀ yẹn, ó sì mú owó epo wálẹ̀ lásìkò ẹ̀ with short time tó ní Yar'Adua. Ó sì mú owó epo, ó sì ó kéré kò kéré, ó mú kúrò mẹ́. Àwọn tó wà ń bẹ̀ ń sìn, wọ́n ní pé táwọn bá ti lè yọ gbogbo subsidy orí epo, kò sí wàhálà mọ́ o, owó yẹn làwọn á fi ṣe títì, làwọn á fi ṣe kínní, láì jẹ́ wípé àwa tí wọ́n bá sọ̀rọ̀ a ní memory, a dẹ̀ ń gbọ́ nǹkan táwọn tẹ̀ ń sọ, a kì í sọ̀dẹ̀. Kí ló rọ̀ pẹ̀lú ìjọba mẹ́tẹ̀ẹ̀ta?
Ok, tí a ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Ọbásanjọ́. Ọbásanjọ́, pẹ̀lú bí ó ṣe dáa tó, ká má sọ mí, ó dàbẹ̀ pé ẹni tó dàbẹ̀ ẹni tó fẹ́ mọ gbogbo ẹ̀, tó jẹ́ pé òun nìkan ló mọ láì ẹni tí ò. Number one, ọba ẹ notice pé ọba ìgbà tó Ọbásanjọ́ jẹ́ president, òun náà ló ṣe petroleum minister. Fẹ́mi ààrẹ àpẹẹrẹ wípé ẹni tí ó fẹ́ wa nǹkan má yà nìyẹn. Ìkejì ni wípé Ọbásanjọ́.
Ìyẹn ìṣàkóso Ọbásanjọ́.
The second thing pẹ̀lú Ọbásanjọ́ ni pé ìgbà yẹn là ń gbọ́ pé bàbá sọ pé, bàbá sọ pé, bàbá sọ pé àṣẹ́gun, bàbá sọ pé, bàbá sọ pé, bàbá sọ pé àṣẹ́gun. Nǹkan tó ń pè ní impunity nìyẹn. Impunity ló dẹ̀ máa ń bí corruption, torí impunity mi ni pé a gbọ́dọ̀ béèrè ní kábíyèsí wọ́n ṣe ẹ ní democracy.
Ọlọ́run nìkan ní jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run nìkan ní jẹ́ bẹ́ẹ̀. Ó yẹ ká lè ẹni tá a bá ránṣẹ́ pé kó ṣàdarí wa, tó bá débì kan, ó yẹ ká máa bèèrè lẹ́ẹ̀kan pé ibo lẹ́ ń gbé wa lọ o, báwo ló ṣe jẹ́? Ó yẹ ó lè padà kó sọ wípé ó ti o mo ti sọ bẹ́ẹ̀, àṣẹ dẹ̀ ti gùn. Ó ti gbàgbéra wípé òun ṣe ìjọba ológun mọ́. Ṣùgbọ́n nǹkan tí yẹn bí nínú PDP ń gbà yẹn, òun ní PDP ń jẹ́wọ́ lẹ́nìí wípé impunity làwọn fi rule, àwọn lè ṣe corruption. Tó ká fi ọ̀tọ̀ Ọbásanjọ́ lẹ̀.
Ṣé ẹnu nǹkan tẹ́ ẹ̀kẹ́ tó bọ́ sọ́dọ̀ Jonathan, ẹ bá Ọbásanjọ́ ṣiṣẹ́ púpọ̀, ó yẹ kẹ́ ẹ lè mọ àṣebẹ́yìn náà lẹ sọ yìí. Kí ló dé tẹ́ ẹ ti sọ ilé fún wọn nígbà tí jọ ń ṣiṣẹ́ pọ̀?
Kò sígbà tán àwọn ọ̀pọ̀lọpọ̀ sọ fún wọn, àwọn nìkan kọ́ là ń sọ fún ẹ. Àníbi tèmi dẹ̀ ti wà àgbà yẹn, ọ̀rọ̀ gbòǹkẹ́lẹ́ ló yẹ ká máa sọ fún wọn gbà yẹn, torí mo ṣiṣẹ́ fáwọn òyìnbó, mo dẹ̀ mọ, mo dẹ̀ wà insider lèmi in a way, and I was in a diplomatic service. So bòńkẹ́lẹ́ là ń sọ fún wọn, kò sí nǹkan tá a sọ fún wọn. Ṣèbí ìgbà tó ìgbà yẹn ló fẹ́ ṣe tó fẹ́ tún gbé gbà kẹta at the same time. Ẹni tó wà nǹkan báyà nìyẹn, ẹni tó rò pé òun nìkan ṣoṣo, àfòun àfòun.
Ṣé ẹ lérò pé yẹn ló jẹ́ kán fi bẹ́ẹ̀ get result?
That is what eroded the results, because you cannot approbate and reprobate. So ẹjọ́, ẹ má bínú pé mo dòyìnbó yẹn.
Kò sí wàhálà.
Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni wípé èèyàn ò lè ṣe bàbá sọ pé kó jẹ́ pé kó máa pàṣẹ, ẹni tí ò wá, ẹni tí ò bá kún ọgbọ́n kún ọgbọ́n tiẹ̀.
Tí ò fọgbọ́n ẹ, kéèyàn gbọ́dọ̀ fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n.
tí ò lọ́gbọ́n Kún ọgbọ́n tiẹ̀, irú ẹni tó máa sọ wípé tòun nìkan ni yóò ṣe irú yẹn, gbà míì àwọn máa ń gbẹ̀yìn. Jonathan ní tiẹ̀, ẹ̀yìn àwọn ṣe ìjọba bámbám láyó, àwọn ò mọ̀ pé bí pọmọ ẹnìkan kan wọ́n dẹ̀ ṣẹ̀yà ṣẹlẹ̀. And Jonathan òun náà ó bẹ́ẹ̀ pé ìjọba yẹn ó gbé sí ó gbé lẹ̀ fáwọn kan.
Ọbásanjọ́ ṣe tiẹ̀, ẹni pé ó ń pàṣẹ wàá. Jonathan dé, ẹ lóun tó ṣe jẹkẹ, ó tó ṣe jẹ̀wẹ́ sílẹ̀ fáwọn èèyàn.
Ṣẹ́rí Nǹkan tí mo fi kọ́kọ́ sọ ni pé bámbám láyó, àwọn ò mọ̀ pé bí pọmọ ẹnìkan kan wọ́n ṣe ṣètò tiwọn nìyẹn. Oríṣiríṣi oríṣiríṣi ibi tí nǹkan ti ń jò ó wà lọ́dọ̀ ńgbà Jonathan nìyẹn.
Ṣé kò smart tó pẹ̀lú ìṣàkóso ẹlẹ́fẹ́ sọ ní àbíkíni?
Mi ò lè ṣẹ́ni, èèyàn ò gbọ́dọ̀ dájọ́ lórí pé èèyàn kan ò smart, èèyàn kan smart, pàápàá èmi tó jẹ́ pé mo fẹ́ ṣe the same thing. So ó ní ìwọ̀n bí mo ṣe lè judge wọn. Nǹkan tá a mọ̀ wípé result tó gbé jáde at the end of the day, owó tó jáde ní Nàìjíríà ó pọ̀ ju eléyìí tó ń wọlé lọ. Eléyìí tó dẹ̀ ń wọlé, ó ní iye àpò tó ń wọ̀. A lè ẹ olórí ìlú ò lè máa sọ fún wa wípé kọ́ wá wo ará ìlú òun wípé ìlú òun gbádùn torí pé aeroplane yìí pọ̀ jù. Àlàáfíà àwọn èèyàn tó wà lù ńkọ́? Ìdáàbòbò lù ńkọ́? Buhari ń tiẹ̀, torí wọ́n ti jáde ń sẹ́ ààrẹ Buhari, Buhari mẹ̀yà, ó mẹ̀yà, ó ti fẹ́ ẹ̀yà tiẹ̀, ó fi ní aráàlú yòókù lára. That is one, a very major one. And then kò dáni lójú wípé bí ìkan nínú àwọn discussants wa ṣe sọ, kò sẹ́ni tó kórìíra ẹ ní èèyàn, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó ẹ̀, ó wọ́n, ó ná Nàìjíríà ní ẹ̀mí, ó ná Nàìjíríà nílẹ̀, ó ná Nàìjíríà lálàáfíà, wípé kéèyàn mẹ̀yà, kéèyàn bá mẹ̀yà, ó dàbẹ̀ pé kí n déjọba tán, kí n wá máa fi Yorùbá ní Ìgbò lára, kí n máa fi Yorùbá ní Fúlàní. A ò tiẹ̀ ń ṣerú ẹ̀ nílẹ̀ káàró òjìrè, ká máa fi àníyàn míì lára, àfi tí wọ́n bá máa ní wá lára.
Èkó ni bàbá tó bí yín.
Lágbára Ọlọ́run.
Èkìtì ni màmá tó bí yín.
Lágbára Ọlọ́run Jésù.
Fún àwọn tí wọ́n mọ̀, ẹ tẹ̀wájú.
So bó ṣe wà nìyẹn. So tí àwọn bá wo a dẹ̀ sọ pé kí ló ṣe nǹkan tá à ń rò nílé yìí, nǹkan tá irú àwa dẹ̀ fi jáde ni wípé a lè ṣe bẹ́ẹ̀ pé a mọ nǹkan tó ń ṣẹlẹ̀, a dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ pé kíní yìí a ní ìdá ẹ̀kọ́ ẹ̀ àti experience ẹ̀. Ṣùgbọ́n eléyìí tó pọ̀ jù mẹ́ ni wípé àwa là ń bímọ yìí, tọmọ ọmọ ń wá, àwọn wo ló máa tọ́jú wa táwa bá dé ibi, tá a bá dé ibi àgbàlagbà?
Ìyẹn new generation.
That is what we are saying. Irú ètò wo la ń ṣe fáwọn tó ń bọ̀ wájú? Ṣé bá a ṣe ń gbé gbẹkúgbẹ fára wa yìí náà la máa ṣe gbé fáwọn tó ń bọ̀?
Ok, kẹ́ ẹ tó tẹ̀wájú bẹ̀rẹ̀, kí ni ó ká wọn lápá kò àti Buhari àti Jonathan àti Ọbásanjọ́ tí wọn ò fi lè ta sánsán tàbí tayọ kọjá ibi tí wọ́n ń ṣe dé yẹn?
Oríṣiríṣi kan, àwọn kan wà tó jẹ́ pé tilẹ̀ wà.
Tẹ́yìn fẹ́ kápá.
Number one, constitution wa àti structure of the Federal Republic ń sẹ́yìn, ó ká wọn lápá kò díẹ̀, ṣùgbọ́n ìyẹn ọ̀tọ̀. Àwọn gan, either the party or the way they play politics, èmi ò lè sọ nǹkan tẹ, èmi lè sọ tara tèmi o, mi ò lè sọ nǹkan, ṣùgbọ́n mo mọ̀ dájúdájú ní wípé nǹkan tí àwọn náà mọ̀, ẹ kíyèsí òfin ìlú wa, ó sọ ní wípé bá a ṣe máa máa pín owó ní pé bí population ṣe wá ṣe pọ̀ sí la ṣe máa máa gbàwó láti inú federal account, which means wípé wọ́n sọ fún àwọn èèyàn kan, ẹ ṣáà máa bímọ, ẹ ṣáà máa bímọ. Kò dẹ̀ sí nǹkan kan nínú òfin yẹn tó ní kó tọ́jú ọmọ ẹ. Irú òfin wo, irú structure wo nìyẹn? Ẹ̀ẹ́dẹ̀ wo structure constitution wa gangan, bá ṣe máa pín nǹkan, bá ṣe máa pín nǹkan, bá ṣe máa pín nǹkan ló ń sọ. Kò sọ bá ṣe máa fi nǹkan sí ká kó nǹkan jọ.
Bọ́ọ̀ kò ń sẹ̀yìn lẹ máa change kìíní ìgbà bẹ́ẹ̀ débẹ̀.
Kì í ṣe ní bọ́tẹ́lẹ̀.
Èyí tó jẹ́ problem fáwọn ará wájú yóò jẹ́ problem fẹ́yìn náà.
Òótọ́ ni, but kì í ṣe èèyàn máa ti, àwọn náà ti gbéṣẹ́ débi kan, wọn ò fẹ́ parí ẹ̀ ní. But there is constitutional conference, there was the political conference. Even ìjọba yìí gbà tó rí pé àwọn aráàlú ti ń kígbe ní APC create commission tó fi El-Rufai ṣe, Senator Olú Adétúnbí ní secretary, ṣẹ̀ṣẹ̀ gbé recommendation on restructuring. So gbogbo èèyàn ló mọ̀ nípa restructuring yẹn. Now the methodology àti béèyàn ṣe máa gbé wá, ó pé lórí méjì. Ó pé lórí béèyàn ṣe máa ṣèlú yẹn gangan tó wá wà in office administratively, ó dẹ̀ pé lórí constitution. Tí constitution yẹn is a thing tó jẹ́ pé gbogbo aláṣìjọba jókòó lágbára agree finally on what we are going and where we are going. Ṣé ẹ mọ̀ wípé nínú constitution yìí kò sẹ́ nǹkan kan tó ń jẹ́lẹ̀ Yorùbá?
Ìgbà tó Ọbásanjọ́
There is nothing called Yorùbá land in the constitution.
Ìgbà tó Ọbásanjọ́ gbé ìgbésẹ̀ yẹn, kí ló dé tẹ̀ tí assist Ọbásanjọ́ gbà yẹn?
Gbogbo wa la assist ẹ, gbogbo èèyàn ló assist ẹ.
Kí ló dé tí ò succeed?
Ṣùgbọ́n ẹ tó fúnyàn ní iyán pẹ̀lú ọkà pẹ̀lú ẹran gidi kan, kó wá fi ìgbẹ́ téńté sí ìdí àwo.
Ìyẹn gá gá.
Ìyẹn ní third term tó gbé sínú ẹ̀, gbà tó fẹ́ ṣe kó àbá ti ṣe kíní, àbá ti ṣe kíní tipẹ́, torí kan wọ́n ti ṣe, òun wá fi síbẹ̀ wípé ààrẹ ìlú o kì í ṣe ọdún 7 o, ìgbàkúgbà ló lè máa lò sí. Ìyẹn ló fàájà àárín òun àti Àtìkù. Ìyẹn ní Ọbásanjọ́ ò fẹ́ wípé ó fẹ́ kọ́sà nígbà tó ti gbé yẹn, tó ti gbà yẹn, gbogbo ẹ̀ ló fàyà, ló sọnù.
Ẹ̀ dẹ̀ advice bàbá ń gbà yẹn.
Ẹwẹ́ iṣẹ́ rí ẹ̀yìn, bàbá náà ló sọ fún ẹ wípé as an adviser, I can take your advice, kì í ṣe dandan ní kí n gbà, mo lè gbọ́ advice kò ẹ.
Ẹyin kò, àwọn tó advice wọn kọ́, kí ló ṣẹ̀yìn wọn?
Ọ̀dà ẹja kò mẹ́yẹn. Now, a ní ìṣòro, àwọn ìṣòro tó fẹjú síwájú wa ní Nàìjíríà. Ẹ dẹ̀ wá wó pé ẹ fẹ́ bá wa fi ìbọn, ẹ kẹ́yìn ìbọn pa àwọn ìṣòro yẹn kọ́ máa mẹ́mọ́.
Kì í ṣe bí ti bọ̀bọ̀.
Nǹkan tí mo sọ, Yorùbá tí mo gbé kalẹ̀ yẹn, ó lágbára débi pé ìṣòro yẹn ó ń tóbi sí i.
Ó ń tóbi sí.
A dẹ̀ fẹ́ lù pa.
Bẹ́ẹ̀ni.
Ìṣòro àkọ́kọ́ ni corruption. Ẹ̀ ń gbọ́ mi sà? Ẹ máa gbọ́. Insecurity, kò sí ibi tó jẹ́ pé ẹ̀ ti lè gbọ́. Mò ń bọ̀ bàbá. Kò síbi tẹ́ ẹ̀ ti lè gbọ́ pé wọ́n pààyàn ní Ọ̀fà. Ó jẹ́ nǹkan tó yà wá lẹ́nu pé àwọn agbébọn wọ́n lè raid àwọn banks bíi márùn-ún papọ̀, kí wọ́n dẹ̀ raid láti báǹkì àkọ́kọ́, kan tó máa convoy, kan tó gbé lọ báǹkì kejì, báǹkì kẹta,
Ìkẹrin àti karùn-ún.
Kí wọ́n dẹ̀ pààyàn going to 50, kan dẹ̀ escape.
Nílùú tó lọ́ba.
Ó di méjì.
Tó níjòyè.
Ìkẹta ó ní power. Wọ́n tà á nígbà yẹn, wọ́n fi òbítíbitì billions wọ́n kó sórí ẹ̀. Till now, iná wa dẹ̀ ṣe bó ṣe ń lọ òkè ló ń ṣubú lulẹ̀, léyìí tó jẹ́ pé iná tá à ń lò ní àárín 4 to 5 states ńlọ yẹ kọ́kọ́rọ́ àmọ́ pé kí wọ́n máa lò ní gbogbo 36 states là ń pín lò. Ó di mẹ́ta. Education, ètò ẹ̀kọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lówó lọ ni wọ́n ń dá yunifásitì sílẹ̀, léyìí tó jẹ́ pé òbítíbitì owó tí ò sí nílùú ni wọ́n ń gbé lé àwọn iléèwé yìí, nígbò jẹ́ pé tí ìjọba ti di akúrẹ̀tẹ̀ tán, tí ò sẹ́nì kankan tó mójútó mọ́. Ọmọ tí wọ́n gan kò tiẹ̀ dúró ní private university, ìlú èbó lókù tí wọ́n ti ń tọ́mọ láwọn tó ń ṣàṣàkóso ilé wa lórí majority wọn. Ìkarùn-ún, torí àsìkò wa, unemployment. Àwọn ọmọ tálíkà, bí wọ́n bá kàwé tán, ẹ̀rì àti wọ́n gbé búrẹ́dì lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ títì. Graduate ló pọ̀ jù láàrin wọn. Wọ́n ń ta, wọ́n ń gun bike mọ́rúwá, nítòkù tí wọ́n ń ṣe nìyẹn. Márààrún yìí, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, torí àdéhùn ńlá àdéhùn, Ọlọ́run dẹ̀ wà ní àárín wa, ọmọ Nàìjíríà ń gbọ́ yín. Báwo lẹ ṣe fẹ́ solve ìṣòro márààrún yìí?
Sẹ́rí ìkíní eléyìí tí màá tẹ̀ ká tí tábàbàrí ní ìdáàbòbò ìlú. Ìdáàbòbò ìlú ṣe pàtàkì. Láì sálàáfíà, láì sọ́kànbalẹ̀, kò sẹ́ni tó máa lọ sọ́jà, kò sẹ́ni tó máa lọ sí ilé iṣẹ́, kò sẹ́ni tó máa lọ sí school. Tó ìyẹn ṣe pàtàkì. Sẹ́rí a máa kíyèsí bá ṣe tó ilé iṣẹ́ ọlọ́pàá wa. Ta lọ́lọ́pàá tó jẹ́ pé ọlọ́pàá míì ó wà nílùú kan tó jẹ́ pé kò mọ bí ìlú yẹn ṣe rí. Tó bá díjú ẹ̀, tó bá gbé sí ibòmíì nílùú yẹn, kò mọ ibi tó jẹ́ bẹ́ẹ̀, kò gbédè wọn, kò mọ nǹkan kan. Irú yẹn kì í ṣe ìdáàbòbò pé nǹkan tó jẹ́ community policing, tó jẹ́ wípé aráàlú gan ló máa dáàbò bo ara wọn, ó ṣe pàtàkì. So a máa kọ́kọ́ restructure ti policing yẹn. Jẹ́rí gbogbo security architecture wa again too, wọn ò bára wọn ṣiṣẹ́, wọn lásowọ́pọ̀ láàrin ara wọn ni, torí pé wọ́n lò wọ́n síra wọn. Ẹ gbọ́ pé EFCC ó bá DSS jà, DSS ó bá SSP jà, gbogbo wọn bára wọn jà, wọ́n takora wọn, torí kò sí any commonality of coordination. Ká fi hàn lẹ́gbẹ̀ẹ́. The second thing.
Ìṣòro lẹ́sọ̀ yẹn o, ẹ sọ solution o.
Solution ni pé better coordinated ni better coordinated ẹni
Ṣé ẹ lọ kó sí wọn nú ni? Ṣé fún tó wà ń bẹ̀ yìí náà, àwọn tó tẹ̀ ti sọ̀rọ̀ wọn, wọ́n ti gbìyànjú tiwọn náà lórí wọn.
Ó yé mi. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé oríṣiríṣi decisions ló yẹ ti wà taken. Ẹ wo eléyìí tẹ̀mí kọ́kọ́ sọ wípé ọlọ́pàá tó wá ní kó lọ ṣọ́ state kan, àbí kó lọ ṣọ́ local government, àbí kó lọ ṣe DPO ibì kan tí ò mọ ibẹ̀, tí ò mọ bóyá ibẹ̀ ṣe rí. Then ẹ wo gbogbo ibi tó ti ń train ọlọ́pàá wa. Ẹ lọ wo bí ilé ilẹ̀ ni, ẹ lọ wo gbogbo báràkọ ibi tó ti ń train wọn ọlọ́pàá. Ṣé bílíọ̀nù tó ń fún àwọn sójà tó ní kó fi dá Boko Haram, tó bá ná àbọ̀ yẹn lórí ọlọ́pàá normal normal, tó train wọn dáadáa ni o. Mi ò mí wípé kó kó àwọn kan, kó gbé wọn sí barrack fún ọ̀sẹ̀ 4, kó lù wọn, kó fá orí wọn, kó dà wọn síta pẹ̀lú bọn. Ìyẹn kọ́ ni mò ń sọ ní training. Ṣẹ́ni ọ̀rọ̀ yìí a lè fọ́ sí wẹ́wẹ́ ká tún fọ́ ká tàbí àkókò lè gbà. So nǹkan tí mo fi sọ wípé èmi akọ̀ design this is.
Àwọn train wọn bíntín kò.
Kò sí train bọ́n ṣe ń train yàn lọ́pọlọ náà ṣe, bọ́n ṣe ń train yàn lọ́pọlọ náà ṣe ń train yàn lẹ́nu. Wọ́n ń train àwọn ọlọ́pàá wa láti jẹ́ ìkà. Wọ́n train wọn láti jẹ́ ìkà. Wọ́n gbé wọn, gbébọn lé wọn lọ́wọ́, wọ́n wá sanwó fún wọn. Báwo lẹ ṣe máa train yàn kó jẹ́ ìkà?
Kẹ́ gbébọn lọ́wọ́, kẹ́ má sanwó fún, kí lẹ fẹ́ kó fìbọn ṣe? That is the issue.
Láti jẹ́ kàbáwo.
Ṣé rí, ẹ lọ wo training wọn, tó bá train ọlọ́pàá, kó jẹ́ pé òun ló máa máa lọ pọn mi, òun ló máa máa raṣọ tí as uniform, ibi tó máa máa sùn, ibi tó jẹ́ wípé ọmọ pé ẹlẹ́wọ̀n gangan ò gbọ́dọ̀ sùn bẹ̀.
Àbára kí wọ́n dáná.
Thank you very much. Ibi tí training ti wá nìyẹn. You groom somebody, ṣebí bí bá ṣe máa training ọ̀, bó ṣe máa produce nìyẹn.
Bẹ́ẹ̀ gbàbẹ̀ kọ́ yẹn máa fọ́ di mú ni.
That is it.
Lọ́pọ̀lọpọ̀.
Ẹ lọ sí Kẹ̀jẹ̀, ẹ lọ sí any barracks, any one of them, any training barrack. So ibẹ̀ ló ti gbogbo àwọn kẹrin fi wá. Then the second thing tá a fi sọ wípé ó yẹ kí ọlọ́pàá tó wà tó dáàbò bò ní tẹ ká pé àwọn ọmọ Ọ̀fà, ká pé àwọn ọmọ DPO tó wà ní Ọ̀fà ibẹ̀ yẹn, ó mọ in and out ibẹ̀ yẹn, irú state, the whole of the Kwara State, it would probably have been a different case. Communication kò sí. Nǹkan tí mo fi sọ wípé They are not coordinating amongst themselves.
Wọ́n pọ̀ ọlọ́pàá bíi mẹ́sàn-án.
Ṣáyẹ̀ òwe gbọ́ pé EFCC bá DSS jà?
Lórí magu ìyẹn sì wà ńlẹ̀.
Ṣẹ́yìn ò gbọ́ pé Navy yọ̀ mọ́ sí police? That is lack of coordination. Ṣé kò sí? That is the kind of thing that needs to be done. Ṣẹ́ni oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ẹ sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí, àwọn ọmọ tiwa tí ò lọ school.
Unemployment.
Unemployment.
Ó di méjì.
Ṣẹ́ni Unemployment yẹn, the only solution to unemployment yẹn, àwọn project tá à ń ṣe, àwọn nǹkan tá à ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe, ìṣe ká máa lọ lu ìbò, ó yẹ ká dúró ká wọnú bí.
Ọ̀yẹ̀ mú kejì.
We have to do giant projects, giant projects that are labour intensive. Nǹkan tí mo ní wípé àwọn iṣẹ́ tó jẹ́ wípé tó bá kọ́ odindi títì kan láti bí tàbí kọ́ orí ara nǹkan táwa fẹ́ ṣe táwa bá wọ̀jọba ṣẹ́rí àwọn ibìkan tó ń gbẹ ní Lake Chad, nílẹ̀ òkè. Ṣẹ́rí ìṣòro tí Nàìjíríà nípò àwọn èèyàn kan tí ì mọ̀ ni. Ṣẹ́rí pé Sahara Desert tó ń gbẹ, ó ń gbẹ bọ̀, bó dẹ̀ ṣe ń gbẹ bọ̀ ló ṣe ń gbẹ wá sísàlẹ̀. Ibi tí Lake Chad tẹ́lẹ̀ tó jẹ́ agbami omi, tó jẹ́ pé agbami omi tó fẹ́ tó gbogbo ìlú Ìbàdàn yìí, gbogbo ẹ̀ ò ju odò kan. Ibẹ̀ lọ́ ti ń jẹ, lọ́ ti ń kó màlúù lọ tẹ́lẹ̀. Gbogbo ibi tó ń gbẹ ní àwọn màlúù yẹn ń sọ̀kalẹ̀ sí wa, wọ́n ṣe ń sọ̀kalẹ̀ sí wa ní oríṣiríṣi nǹkan sọ̀kalẹ̀ pẹ̀lú wọn. Tá a bá treat ibẹ̀ yẹn, àwọn èèyàn lè ṣe irú iṣẹ́ tó yẹ kó máa ṣe, tree planting, the reforestation,
Kán dà àwọn èèyàn sígbó.
Canal bridging, so many things tó lè ṣe. Ṣẹ́ni tá a bá ṣòfò owó gbogbo, ṣẹ́ni ọ̀nà méjì ló fi ń jáde níjọba. Ìkan ní tó bá ní wọ́n gbé contract jáde, wọ́n fẹ́ ra nǹkan, kó rí nǹkan ₦10, kó pè ní ₦100, nǹkan ₦100, kó pè ní ₦2,000. Ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀. Ṣẹ́ni ibi tá ti lè save owó láti ṣe kiri instead kówó máa rotate láàrin ìgboro. Nǹkan tá à ń fẹ́ nìyẹn. Àfẹ́ káwọn ọmọ wa máa rìnrìn káàkiri, iṣẹ́ dẹ̀ wà.
Tó ọ̀nà tẹ́yìn ó gbà láti pèsè iṣẹ́ nìyẹn.
Lágbára Ọlọ́run àti oríṣiríṣi tó jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà, torí àsìkò wa, mi ò bá tún ní kí n lọ bẹ̀yẹn dáadáa, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sì fi bẹ̀yẹn lẹ̀.
Bẹ́ẹ̀ni, àsìkò
Màá fẹ́ kẹ́ ẹ sọ nípa power eléyìí tó jẹ́ pé iná mọ̀nàmọ́ná tó ti di mọ̀nàmọ́ná, tọ́pọ̀lọpọ̀ tó dẹ̀ wá ń bẹ̀ tàbí tó ti kúrò níjọba nípò ààrẹ, òbítíbitì billions náà ti rùn síbẹ̀. Kí ni ìṣòro electricity lórílẹ̀‐èdè Nàìjíríà gan-an tó jẹ́ pé ẹ̀yin fẹ́ mú kúrò tí a fi di ẹni tó ń lo náà fún 24 hours per day? Àmọ́ kẹ́ ẹ tó sọ, ẹ̀jẹ̀ àdójú ọjà.
Ìwọ Ọlọ́run, gbogbo oko tí mo náwó iyebíye lé lórí, ṣẹ́rúgbìn tí mo gbìn ní ò dáa ni àbógun apako tí mo lò ló káyà jẹ bá mi?
Ò rí nǹkan nígbà tẹ́ ẹ̀ ní mọ̀nà tẹ́ ẹ̀ máa dá pàdé pàdé, ó yá, tẹ̀lé ń ká lóde. Kí lórí tí wọ́n kọ̀ yìí?
Solocard Multiventures Limited.
Ọ̀gọ́gọ́ ọ̀nà lálákè sọ ibi awíládé ọ̀rọ̀ bùṣe agbára àtàṣe sí àgbẹ̀ ó di wọ̀ lọ́dọ̀ Solocard. Solocard Multiventures Limited. Ẹ wọlé gbàyàmù tí wọ́n fi ń ta nǹkan àgbẹ̀. Ẹ wọlé kalẹ̀ kẹ́ ẹ béèrè àlàyé. Gbogbo èròjà iṣẹ́ àgbẹ̀ ló pọ́dọ̀ wọn bìbà. Ìbá ṣe ní bọ́ńdù bọ́ńdù àbílẹ̀lẹ́yọ ẹyọ. Agrochemicals, fertilizer, quality seeds, farm implement, tó fi dórí consultancy àti training. Èrò wìtìwìtì ní former UBA building, 105 Amúnigun Street, Ògùnpa, Ìbàdàn. Telephone 08033484457. Solocard Multiventures Limited, kò sọ́mọ náà tí ó.
Ojú ọjà, màá fẹ́ kí àlejò wa kí wọ́n tètè tẹ̀síwájú. Tí ẹ bá gbàgbé, orúkọ wọn ni Honourable Shina Fagbero
Byron.
Byron. So ẹgbẹ́ òṣèlú ti Kowa Party òní wọ́n ti wá, wọ́n sì fẹ́ jẹ́, wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tí ó díje fún ipò ààrẹ Nàìjíríà bí àsìkò bá tó. A máa fẹ́ mọ̀ kí ni àwọn èèyàn wa, kí ni wọ́n ní fún wa, pápá àwọn tó fẹ́ jẹ́ olórí fún wa láṣẹjú wọn wá. Ẹ̀yin ará ilé, máa fún yín ní ìṣẹ́jú bíi 5 láti pè. Ẹ má bínú sí mi, àsìkò yẹn kéré púpọ̀, ẹ má bínú. Àmọ́ lórí ìbéèrè tí mo béèrè Power, ìṣẹ́jú 2 lẹ́ní, torí pé mo fẹ́ kẹ́ ẹ bọ́ sọ́dọ̀ ti corruption.
lórí power.
Ìyẹn gangan ló fẹ́ pa Nàìjíríà kú. Ó yá.
Ọ̀rọ̀ power, there is generation, ká generate then there is transmission, ká gbéná láti ibi tá a generate ẹ̀ lọ síbi tó ti máa lò. Then there is distribution tó máa dé oríṣiríṣi aráàlú. Ṣẹ́rí bá ṣe tó Nàìjíríà, ìbá sunwọ̀n ká jẹ́ kí zone kọ̀ọ̀kan kó ní as much powers as possible láti generate iná. Ṣẹ́rí ẹ, èèyàn ò lè ṣe ìlú tó tóbi bíi Nàìjíríà kí wọ́n fẹ́ ṣe bí abúlé, kí wọ́n fẹ́ rọ̀nà bí abúlé, kó jẹ́ pé ìjọba àpapọ̀ nìkan ló lè ṣe báyìí, ìjọba àpapọ̀ ló lè ṣe léyìí, ìjọba àpapọ̀ ló lè ṣe léyìí. So tí nǹkan bá wà over centralized, that is what we are suffering from. So the idea of power, àfi tá a bá gbé agbára yẹn gan fún àwọn regions, àwọn zones, and if possible
Sẹ́yìn sọ ni pé ká gbé ẹrù yẹn kúrò lórí federal.
Orí federal, ó ti pọ̀ ju ẹrù ọrùn federal ti wọ́, ọrùn ẹ ti ró, ó ti wọ́, ó ti bent, and so ó difficult láti manage. Ó dàbí pé kí wọ́n gbókèlè tó tóbi jù lọ́fun kó gbé sẹ́nu.
Ṣùgbọ́n Tinubu gbìyànjú ẹ̀ nígbà tí Ọbásanjọ́ Ọbásanjọ́ lọ sọ wípé irọ́, kò yẹ kí orí bẹ́yẹn, kí ẹ̀yin dẹ̀ súnmọ́ Ọbásanjọ́ ńgbà, kí ló dé tẹ̀ sí?
Lagos State. Ẹ Bá a ṣe súnmọ́ Ọbásanjọ́ náà la ṣe súnmọ́ Tinubu, àwa náà la support Tinubu.
Ọmọ Yorùbá làwọn méjèèjì, kí ló dé tẹ̀ ṣiṣẹ́ lé lórí gbà yẹn?
Ibi tí ìwà olúkálukú yàtọ̀ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé mo ti a ti kọjá kúrò níbẹ̀ yẹn? Ó ní ìwà olúkálukú, ẹlòmíì wà tóun nìkan ló fẹ́ gbọ́, ẹlòmíì wà á ṣàlàyé, ẹlòmíì wà á gbàgbé ẹ̀yà àbí òṣèlú àbí party wo la wá, pé ká wo ta aráàlú. Ṣẹ́rí nǹkan tẹ̀mí sọ nìyẹn wípé aráàlú, bí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣòṣùwọ̀n ìjọba ní ẹ wo aráàlú, báwo ló ṣe rí lára aráàlú, kì í ṣe bí ẹ party or anything. So ẹ bọ́ sórí corruption.
Kí n tó wá bọ́ síbẹ̀ yẹn, a jẹ́ pé ó ń jẹ́ nǹkan tí mo wá rántí ń sìn pé gbogbo owó tí Ọbásanjọ́, billions of naira tí wọ́n rọ sórí power ńgbà yẹn, báwo ló ṣe rí lára yín tí ẹ̀ẹ́dẹ̀?
Ara nǹkan tí ó ṣe rí, ó ta wa, ó tani lára, ó tani lára torí bẹ́ẹ̀, ìgbà tó ń rọ́wọ́ yẹn sí ìgbà tó tún ta owó yẹn sí.
Nígbà tó ń rọ́wọ́ yẹn sí tí Jonathan náà tó ń ta àwọn abala kan.
Ṣé rí, ara nǹkan tó dẹ̀ ń fà ní wípé ká pé irú Aso Rock yẹn àbí àwọn tó wà in charge power, ká pé wọn ò ní generator, bóyá wá tún ṣàkíyèsí kìíní ẹ̀ díẹ̀ sí. Ṣùgbọ́n bí iná yẹn ṣe ń bàjẹ́ sí làwọn ṣe ń ní generator aláwọ̀. Àwọn àwa tá à ń ṣètò, àwa tá a jọba, àwa tá a jó lórí, a ní access, so a feel, wọn feel nǹkan tó ń ṣẹlẹ̀ on a daily basis. Ṣùgbọ́n nǹkan tó ṣe, nǹkan tó fi lè ṣiṣẹ́ pọ̀ o, ìyẹn kù sọ́wọ́ àwọn méjèèjì.
Ẹ̀yin ará ilé, àsìkò yẹn ò sí mi ìbá tọpinpin àwọn ọ̀rọ̀ yìí jù báyìí lọ, ṣùgbọ́n mo fẹ́ tètè bọ́ sórí corruption. Ẹ lè máa wo ohun tá à ń ṣe yìí gbogbo, kẹ́ ẹ wojú àlejò mi, èmi náà àti gbogbo comrade ní orí Facebook. Ẹ lọ sí Lágelú, kẹ́ ẹ lọ like ẹ, ẹ ti máa rí ń bẹ̀ wò pé ó máa gbé jáde live gbogbo bí ètò yìí ṣe ń lọ, bó ṣe ń lọ pẹ̀lú Àjíbọ́lá Akínyẹ̀fà. Ẹ dẹ̀ lè tún wò ó lẹ́yìn ìgbà tá a bá tún parí tán, kẹ́ ẹ lọ sí Lágelú, ó máa wà ń bẹ̀. Lórí corruption, Buhari ó dúró kakaraka, ó ní àfi bóun bá bá ìwà bàjẹ́ kalẹ̀ ní Nàìjíríà. Níbi tó ṣe dé yìí, ǹjẹ́ ni ẹ̀yin lè gbìyànjú ju Buhari lọ bí?
Ṣe rí iṣẹ́
Àti pé kí lẹ máa ṣe láti ṣẹ́gun corruption?
Ṣe rí, tẹ́ bá wo corruption, kíní kan ló ń bí corruption, nǹkan ló ń fa corruption wá, nǹkan ló ń fa corruption, bí èèyàn ṣe bọ́n ṣe ń náwó, bọ́n ṣe ń ṣètò ìlú. Mo ti kọ́kọ́ sọ wípé nǹkan tó ń jẹ́ impunity ló ń fa corruption. Ká gbé òfin sílẹ̀ àbí ká pàṣẹ sílẹ̀, ká má kọ́ má lè bí wá léèrè Bóyá ó dá o, bí ò dá ni o, tẹ́ bá ti tọ̀nà yẹn, eventually kó máa lead sí corruption. Ṣẹ́rí lábẹ́ ìjọba yìí, òótọ́ ni kó sọ pé àwọn fẹ́ bá corruption jà.
Ǹjẹ́ ń bá jà lójú tí?
Ẹ ó kú díẹ̀ káàtó, mi ò rò bẹ́ẹ̀.
Pẹ̀lú Buhari?
Wọ́n bá jà in some areas, wọ́n bá jà in some areas.
Níbo ni wọ́n kù sí tọ́jẹ́ pé yìí ń wò pé lúpò rèé, kò yẹ kí wọ́n fàyè gbélé yìí?
Ilé láti kẹ́sọ̀ ròde, ilé láti kẹ́sọ̀ ròde. Nínú ìjọba yìí, a ti rí more than two powerful examples tó jẹ́ pé corruption, kì í ṣe pé wọ́n mú wọn ní gbùngbùn ọwọ́ bíi wọ́n mú wọn báyìí ní ìkan ní secretary to the federal government, ìkejì ní head of DSS. Ẹjọ́ yẹn àárín nǹkan kan àbáyọ àbábọ̀ àrí eléyìí. Àwọn tó ti mú tẹ́lẹ̀, tó ti ní wọ́n ní case ẹgbẹ́ wọn, tó bá ti ń sọdá sí ẹgbẹ́ wọn, gbogbo pépà yẹn ó di àgbọ̀ anything mọ́. So kí lẹ fẹ́? Báwo lẹ ṣe fẹ́ ní ẹ fẹ́ fight corruption? Ta ló ń fight? So we cannot say they are fighting corruption at all. As a matter of fact, it is promoting corruption.
Tó bá jẹ́ yìí ní kílẹ̀ yìí ò bá ṣe?
Tẹ́ ẹ bá lé à ń lọ síwájú, ẹ jẹ́ à lọ síwájú. Tá a bá ní à ń lọ sẹ́yìn, ká lọ sẹ́yìn. The first thing is that nǹkan tá a sọ ni pé ilé láti ń kẹ́sọ̀ ròde. Ṣùgbọ́n another approach àwọn àmọ́ ṣiṣẹ́ ní nǹkan méjèèjì ṣe pàtàkì sí orílẹ̀-èdè Nàìjíríà yìí àti sí àwọn èèyàn Nàìjíríà: ìwé kíkọ́ àti ìwòsàn. Ó jẹ́ nǹkan méjì. Corruption nínú government departments ló ti máa manifest. Tẹ́ bá mú ọ̀rọ̀ ìwé kíkọ́, tẹ́ bá mú ọ̀rọ̀ ìlera, kẹ́ yọ kúrò nínú corruption, ẹ bẹ̀rẹ̀. Nǹkan tẹ̀mí sọ ni wípé díẹ̀díẹ̀ lèèyàn máa fight corruption yẹn. Ó dàbẹ̀ pé ọkọ̀ eku bíi 25 sínú yàrá, kó ló fẹ́ bẹ̀rẹ̀ sí máa lé wọn káàkiri. Ìmí àsáwọ̀bì kan á ti bímọ mẹ́ta kó tó pa kan, ìbí á ti bímọ mẹ́rin kó tó pa kan. I believe wípé bó ṣe ń fight corruption yìí kò strategic tó. Not strategic in the sense that it has to be, wọ́n láti, báwo mo ṣe lè pé o, wọ́n láti mú ní, wọ́n láti bẹ̀rẹ̀ nìkan, wọ́n láti bẹ̀rẹ̀ nìkan, wọ́n á dẹ̀ ti rí yanjú délẹ̀. Ẹni tó bá dẹ̀ wà láàárín ìjọba, nǹkan tí Ọbásanjọ́ dẹ̀ ṣe ní Buhari tún ṣe. Buhari náà ti mú petroleum minister, òun náà ti di petroleum minister sẹ́yìn. So therefore, nínú and gbogbo wa dẹ̀ mọ̀ wípé the biggest form of corruption is through where the money is, ibi tá a ti ń náwó jù.
Ṣé àwọn pé state minister petroleum àti ẹni tó jẹ́ alága wọn bẹ̀ wọ́n forí gbárí.
Bẹ́ẹ̀ni. Wọ́n jà. Nǹkan tí mò ń sọ nìyẹn.
Tó jẹ́ Buhari ló bá wọn parí ẹ̀.
But nǹkan tá à ń sọ nìyẹn.
Àsìkò yìí ò gbà mí láàyè, ẹ kàn jẹ́ kí n mú hello, ẹ kalẹ̀. Yes sir.
Ẹ kálẹ́ o.
Àbọ̀sẹ́jú lẹ́ní.
Ẹ sà. Bẹ́ẹ̀ni. Tó bá porúkú mo ṣu.
Tẹ bá débẹ̀ tán, tó jẹ́ pé àwọn tẹ́ ẹ fẹ̀yìntì gbogbo wọn, ọ̀pọ̀ wọn ẹ mọ̀ wó pé ntí àgá ń kó jẹ ọ máa pọ̀ tó bẹ́yẹn, tẹ́ ẹ dẹ̀ ti fàṣírí ilé hàn wọ́n.
Ṣẹ́rí, ẹṣin iwájú ní tẹ̀yìn wò, and bí ẹ kíyèsí wípé ńgbà tí ọ̀pọ̀lọpọ̀ oṣù tí Buhari kọ́kọ́ délẹ̀, kò tiẹ̀ sí lé rárá. Kẹ́rí kọ́lọ̀ fún gbogbo alálàáfíà bá a ṣe jẹ́, wọ́n ní èéfín nìwà, èéfín nìwà, ìwà dẹ̀ máa ń, ìwà máa ń tàn fún gbogbo èèyàn. Ó ní bó ṣe ń mú àwọn èèyàn tira láti báyàn ṣòṣèlú. Ó ní àwọn èèyàn téèyàn mú tira, ó ní àwọn èèyàn, for as long as téèyàn bá mú ẹni tí iṣẹ́ fit àti àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ nípa iṣẹ́ kan. Ṣẹ́rí, ẹni tó jẹ́ ààrẹ ìlú, kì í ṣe pé òun ló mọ gbogbo ẹ̀.
Ó dùn mí púpọ̀.
Kì í ṣe Bẹ́ẹ̀ni.
Àsìkò yìí ti lọ. Àsìkò yìí ti lọ. Nǹkan tá a máa ṣe ni pé wíwá yín, a tún ṣètò lé lórí ó sì kẹ̀kan. Ṣùgbọ́n a fi àsìkò sílẹ̀ láti jẹ́ pé kẹ́ ẹ padà wá sórí ètò yìí. Ẹ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí, àwọn náà ni ọ̀kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ òṣèlú ti Kowa Party tí wọ́n dẹ̀ fẹ́ jẹ́ ààrẹ Nàìjíríà básìkò bá tó.
Ọmọ ìpínlẹ̀ Èkó ni wọ́n ní bàbá wọn, ọmọ ìpínlẹ̀ Èkìtì ò ní màmá wọn. Orúkọ wọn ni Honourable Ṣínà
Adésínà Ayọ̀délé Fágbèrú Ìṣọ̀lá Fágbèrú Byron.
Òun lẹ ti gbọ́ yẹn. Lágbára Ọlọ́run.
SFB for short.
Ok, lágbára Ọlọ́run, tí àsìkò bá tó, gbogbo ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà ọmọ gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. Tó bá máa fi tó ọ̀sẹ̀ 2 sí ìsìn, Honourable Sugar Sugar ní ìpínlẹ̀ Ọ̀yọ́, á gbà wọ́n lálejò ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí. Nǹkan o, ọ̀sẹ̀ tó tẹ̀lé ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí, wọ́n ń bọ̀ ní Lágelú lórí ètò yìí. Gbogbo ẹni tó bá mọ̀ wọ́n, ẹ máa bá wa sọ fún wọn wípé à ń retí wọn lọ́sẹ̀ 2 sí àsìkò yìí. Àti jọ sọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ ti wọ̀. Lágbára Ọlọ́run, máa retí wọn. Gbogbo àwọn tó bá fẹ́ ṣe olórí wa, gbogbo wọn látàná wádìí wọn láti mọ̀rú ẹni tó yẹ ká dìbò fún. Ajíbọ́lá Akínyẹfà Iléyá níta lẹ́ òní, ògolúwa tí ń tà tí ò lè tán láéláé, torí gbogbo ògo tọ́lọ́run ọba nìkan ní ṣe. Ló kọ gbogbo àwọn tá a jọ ṣe iná la fi ògo fọ́lọ́run tó bá wakọ̀ rẹ̀ gúnlẹ̀ láyọ̀ àtàláfíà. Gbogbo àwọn igun ti comrade pátápátá, Comrade Ṣẹ́gun Salam, Comrade Ganiyu Ọlọ́dán, MC Son àti gbogbo àwọn èèyàn wa, Comrade Akínyẹmí, àwọn náà wà níbí. Títí ìgbà tí a tún pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀, Dixon Òkúṣẹ́ látàárọ̀ láti social media department, ẹ ṣé tí ẹ wà pẹ̀lú wa. Ẹ lè lọ wo gbogbo nǹkan tá a ṣe fún wákàtí kan gbáko ní orí Facebook, ìyẹn ní Lágelú, kẹ́ like ẹ rí gbogbo interview yìí ń bẹ̀. Ó ètò ní nọ́mbà tẹ́ fi lè pè mí lẹ́yìn ètò yìí, 08032426464, 32426464. Mi ìbá ní kí àwọn náà fi nọ́mbà wọn síta, ṣùgbọ́n ìpè yẹn máa pọ̀. Ṣe é mind?
Nọ́mbà mi wà lọ́gbọ́n, a máa share pẹ̀lú yín.
Ok, a máa bóyá tó bá padà wá a ṣe yẹn. Títí ọjọ́ 8 tá a pàdé, gbogbo ẹ̀yin èèyàn, mọ́ bẹ̀ yín ni o, ẹ jẹ́ á gbìyànjú ká ṣọ́ra dìbò ní 2019 o, àtúní kó sọ́wọ́ Nàìjíríà o. Ó dàárọ̀ o.
Wow. Thank you very much.